Sí ìkànnì Biology ní èdè Yorùbá, orúkọ mi ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú nínú àkórí tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ tó sọ wípé àwọn ìṣe sẹ́ẹ̀lì, cell processes. Àwọn ìkẹta nínú àwọn ìṣe sẹ́ẹ̀lì tó jẹ́ ìrìn àjò agbára tá a pè ní active transport. Kí ni ìrìn àjò agbára? Ìrìn àjò agbára jẹ́ ìrìn àjò àwọn èròjà láti ibi tí wọ́n dín ní iye sí ibi tí wọ́n pọ̀ nípa lílo agbára, irú agbára ATP bí àpẹẹrẹ. Eléyìí ó tún yàtọ̀ sí àwọn èyí tí a ti ń ṣe àgbéyẹ̀wò tẹ́lẹ̀, èyí tí osmosis àti diffusion. Nínú osmosis àti diffusion yìí, àwọn ohun èròjà yìí máa ń rìn láti ibi tí wọ́n pọ̀ sí sí ibi tí wọn kò pọ̀ sí. Ṣùgbọ́n nínú tí eléyìí tá a pè ní ìrìn àjò agbára yìí, active transport yìí, lọ́wọ́ ẹni tí kò ní la ti ń gbà fún ẹni tó ní, lọ́wọ́ ibi tí kò pọ̀ sí la ti ń gbà fún ibi tó pọ̀ sí. Ẹ dẹ̀ rí pé eléyìí nílò agbára láti ṣe irú nǹkan báyìí. Ó nílò agbára láti fún ìrìn àjò rẹ̀ àti àwọn ohun ìrìn àjò, àti pé ó máa ń ran ara lọ́wọ́ láti fi àwọn ohun tí ara nílò láti fi ránṣẹ́ sí ara. Ìwúlò rẹ̀ ni ó ń ran ara lọ́wọ́ láti fi ohun gbogbo tí àgọ́ ara wa tí kò bá ní láti fi ránṣẹ́ ní sẹ́ẹ̀lì náà. Bákan náà ni ó ṣe rí. Tí a bá wò ó, ó tún wúlò láti gba àwọn ohun èlò inú ilẹ̀, àwọn ohun èlò inú ilẹ̀ fún gbòǹgbò ewéko. Ìrìn àjò agbára yìí òun ni ó máa ń ran gbòǹgbò ewéko lọ́wọ́ láti gba omi láti ilẹ̀ sínú gbòǹgbò tàbí láti gba àwọn ohun ìṣúra tó máa wúlò fún ìdàgbàsókè ewéko láti gbà láti inú ilẹ̀ sí gbòǹgbò ewéko sí gbogbo àgọ́ ara ewéko. Bákan náà, ó tún máa ń ran ìdápadà ṣúgà àti iyọ̀ láti inú kíndìnrín padà sí àgọ́ ara nígbà tí àgọ́ ara bá nílò rẹ̀. Ẹ ṣé.